اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
الحمد لله الذي أنزل القرآن على عبده ليكون للعالمين نذيرا. أحمده وأشكره أن هدانا لهذا الدين وما كنا لنهتدي لولا أن هدانا الله. لا إله إلا الله وحده لا شريك له الملك الحق المبين. ثم الصلاة والسلام على البشير النذير المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وعلى آله وصحبه وعلى كل من تمسك بسنته إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, a yìn Ọlọ́run lórí oríṣiríṣi oore tọ́ba mi ń ṣe. A yìn Ọlọ́run torí pé àwọn oore yìí kò sẹ́ni lè ṣe lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run lọ́ba tí kò lórogún, kò sí lọ́ba kan, àṣọni nínú ọlá rẹ̀, àṣọni nínú iṣẹ́ tí ń gbé ṣe tó tó hùn fún ọba dẹ́dà. Ọlọ́run ló sọ Al-Qur'ani kalẹ̀ kó máa jẹ́ ìkìlọ̀, kó sì máa jẹ́ ìró ìdùnnú. Ó sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad. Ànábì kò wá fi Al-Qur'an fi ráre, ó gbámú bó ṣe tọ́ àti bó ti yẹ. Kò sí dáadáa kan tọ́lọ́hun fi rán Ànábì wa Muhammad nínú Al-Qur'an tánàbí ò ṣàlàyé ẹ̀. Bẹ́ẹ̀ ni kò sáburú kan ní ohun tí ò sọmọ ènìyàn láǹfààní láyé tí ó sì gbọ́mọ ènìyàn sínú àbámọ̀ lálẹ́ kíámà tánàbí ò júwe rẹ̀ fún wa tó sì wá wa níṣọ́rí nípa rẹ̀. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó wọn jẹ́ ti Ànábì wa Muhammad, òjíṣẹ́ kẹyìn fún gbogbo àgbáńlá ayé. Níkẹyìn tí ogunlọ́gọ̀ àwọn òjíṣẹ́ tí wọ́n wáyé, Ọlọ́run fi Ànábì wa Muhammad fi pinnu wọn, bí ò ní fi kún kankan lẹ̀ tẹ́nìkan tẹ̀sẹ̀ fẹ́ mú wa ní tuntun. Ànábì ti ṣàlàyé gbogbo ẹ̀ kalẹ̀. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ atọ̀rọ̀ ẹ̀fọ́ Ànábì wa Muhammad, atọ̀rọ̀ ẹ̀fọ́ àwọn ará ilé ẹ̀ láwọn tí wọ́n gbà fún, atọ̀rọ̀ kẹ́gẹ̀ yìí fún gbogbo àwọn sàábé àwa náà láwọn àlè umma Ànábì wa Muhammad, atọ̀rọ̀ kẹ́yìn fúnra wa. Ọlọ́run abẹ́ ọ́ kí àwa náà láyé kẹwàá nínú sàárè, kó sì kẹwàá níjọ́ ẹ̀san, kó jẹ́ pé àtàwa àtànábì wa Muhammad pẹ́ kí ni ó jẹ́ wà nínú àlìjánà. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àkọlé wa tòní nínú ìpàdé wa tá a jọ mọ́ pàdé lórí àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ni. Ṣíwájú kí a tó sọ àkọlé tòní yìí fúnra wa, ó ṣe pàtàkì ká kíra wa lẹ́yìn tí ẹ̀ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà lórí Sunna TV Yorùbá, lẹ́yìn tẹ́ mọ̀ yìí tẹlifíṣàn yìí, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run lẹ́gbọ́ níbẹ̀, ìlànà Ànábì wa Muhammad tó fi ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run Òun ní bẹ lórí Sunna TV Yorùbá. Ẹ̀sìn wọ̀nyí pa àwọn tí wọ́n wà ń bẹ̀, wọ́n dángájíá láwọn oníṣẹ́, láwọn onímọ̀ ẹ̀rọ wa. Ọlọ́run ti di ń tì wọ́n lẹ́yìn kó má dá wọn dá. Ó ṣe pàtàkì kí ẹ̀yin náà, torí pé ńgbà tẹ́yìn lámójútó yìí, àwọn ẹnìkan wà ń bè kan kan míì náà làwọn ń wò nínú tí yóò tì wọ́n láǹfààní kan nínú ìgbésí ayé wọn dépò nínú ẹ̀sìn. Akínyìn o, kọ́lọ́wọ́n bá láàánú kó má ṣàìwá bá akínyìn, àní jẹ́ kí ó lọ bẹ́ẹ̀ láì fi okú tí ẹ̀sìn Islam tí ó tọrọ lọ́dọ̀ wa tó ìjókòó tó dáa ju gbogbo okú lọ ní fíkẹ́ra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn tí asálámọ̀ síra wa tí a kíra wa, ó yẹ mọ̀ kílà kọ́lé tòní nínú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tí mo mú wá. Òun náà ní pàtàkì àbí ọlá tí ń bẹ fún Al-Qur'anul Karim àti ọlá tí ń bẹ fẹ́ni tí bá ń kà á. Al-Qur'an tó bá jẹ́ àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nípa àyẹn ni òní ìkọlà fẹ́ sọ tán o, àsọ yóò kù ní kọ́dà díẹ̀ lásọ mẹ́. Lóòótọ́ ni pé bí Kùránì ṣe tó tí ó pamọ́ sẹ́nìkan lónìí, kọ́dà títí dórí àwọn ọ̀tá, àwọn tí ń pẹ́ra wọn lọ́tà Al-Qur'an, wọ́n gbà pé ọ̀hún tíra ni, ẹ̀dá ò lè sọrú ẹ̀, ọ̀dọ̀ ọba adẹ́dá ló ti kó. Bó ṣe pé ẹ̀mí ṣètọ́n kò ní jẹ́ kẹ́yìn ó jọwọ́ lẹ̀ nígbà tó bá ródodo. Ọlọ́run mọ́ fẹ̀mí ṣètọ́n sí mi lọ́kàn, mọ́ fi sẹ́yìn náà lọ́kàn. Ọlá Al-Qur'an ó pọ̀ lọ tìyàntìyàn, àmọ́ gẹ́yìn náà gẹ́gẹ́ iná ti mọ Sunna TV Yorùbá, èyí tí ò bá dájú tára rẹ̀ ò dá nínú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad, ibi ìkọ́ láti ká o, ẹ sì ní gbọ́ lẹ́nu wa. Gbogbo àwọn yìí tá mọ̀ mú wá fún yín lásọ̀lẹ̀ Ànábì wa Muhammad, bàbá wà díẹ̀ dáadáa rí i pé èyí tó dájú ni, àní má dísù dọ̀yìn fún wa. Àwọn yìí tá wá mú wá lónìí, òun náà ṣí sí díẹ̀ kan ká fi rán ara wa létí nípa àwọn ọlá tí ń bẹ fún Al-Qur'anul Karim. Àdìsí alákọ̀ọ́kọ́ tó wà pẹ̀lú mi àdìsí tí Abi Shuraih Al-Khuza'i gbà wá ni. Qad kharaja alayna Rasulullahi sallallahu alayhi wa sallam faqal abshiru wa abshiru alaysa tashhaduna an la ilaha illallah wa anni Rasulullah qalu na'am qal fa inna hadha al-Qur'an sababun tarafuhu biyadillah wa tarafuhu bi'aydikum fatamassaku bih fa innakum lan tadillu walan tahliku ba'dahu abada. Ẹ̀rí àdìsí nínú Musnad Imam Ahmad rahimahullah. Ànábì wa Muhammad, gẹ́gẹ́ bí ohun tí sàábé tó gba àdìsí yìí wá ń wí, Abu Shuraih al-Khuza'i, Ọlọ́run bí jáde sáwọn ńjọ́ kan. Ìṣẹ́ Ọlọ́run ó jáde sí àwọn, wọ́n sọ báyìí pé abushiru wa abushiru, ẹ máa dunnú, ẹ máa dunnú. Alaysa tashhaduna an la ilaha illallah. Ọ̀ tí bẹ́ẹ̀ ń jẹ́rìí pé kò sọ́ba mi tó yẹ kẹ́yìn ó jọ́sìn fún lódodo lẹ́yìn ọba dẹ́dà Allah, wa anni Rasulullah. Bákan náà lẹ́ ń jẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run ni mí. Qalu na'am, àwọn sábẹ́ ní bẹ́ẹ̀ ni. Anábì wa ń ṣẹ̀ṣẹ̀ wa ń sọ fún yín pé fa inna hadha al-Qur'an, ṣe rí al-Qur'an yìí, al-Qur'an yìí tẹ́ ń rí yìí, sábàbun tarafuhu biyadillah, Òkùnfà oríire ni tó ṣe pé ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run ọba dẹ́dà. Ọlọ́run mú etí rẹ̀ kan lọ́wọ́, ọ̀tọ́rọ̀fúhu bí aydikum, ọ̀kan sì ń bẹ lọ́wọ́ tìyín náà. Yẹn ni pé bọ́lọ́run ṣe mú ibì kan lọ́wọ́ nínú alukur'an, ó fèyí tó kúnlẹ̀ lẹ́yìn náà lọ́wọ́. Ẹ̀yẹn ni pé ní bá má alukur'an bó ṣe wà lọ́wọ́ ẹni tọ̀hún bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ lọ́lọ́run ó wà pẹ̀lú ẹni tọ̀hún ní gbogbo ìgbà. Ànábì wa fẹ́ wọn á ṣe nàṣíà, ó ní fatamassaku bi, ẹgbà mú o, ẹgbà alukur'ani mú, ẹni bá gbàmú nínú yín lan tadillu, àwọn tọ̀hún ò ní sọnù láyé. Ẹ̀yin tẹ́ bá gbà alukur'ani mú, bó tẹ́ ń wí fún yín, lan tadillu, ẹ̀ ní ṣìnà o, walan tahliku ba'dahu abada, lẹ́yìn tẹ́ ẹ ti gbámú yẹn ẹ̀ ní parun láyé láyé láyé. Ah, ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ̀ Alukur'an. Ṣé báwọn mọ̀lẹ́kà Ọlọ́run ọba pọ̀ ní sánmà? Ẹ wo mọ́lákù àbí màláíkà tá a fi Alukur'an fi rán, ṣé Jibril yàtọ̀ sáwọn tọ̀hún? Ṣé ò nọ́lá jàwọn tọ̀hún lọ? Ṣé ò nípò lọ́dọ̀ Ọlọ́run? Ṣé ò yàtọ̀? Òun la fa Alukur'ani fi rán, kò gbọdọ̀ mọ́ yàtọ̀ sáwọn tó kù náà. Bó fẹ́ pé dáadáa ẹni ẹ̀dá dáadáa sì làwọn náà. Oṣù Ọlọ́run náà ní gbogbo oṣù tó wà láyé. Àmọ́ oṣù Ramadan nígbà tó jẹ́nu rẹ̀ lásọ Alukur'ani kalẹ̀, ẹ dákun, tí oṣù Ramadan tí ó yàtọ̀ sáwọn oṣù tó kù pẹ̀lú ọlá tó pọ̀? Alukur'ani tó bẹ́ẹ̀. Ẹ kó nu oṣù, gbogbo ilẹ̀ Ọlọ́run, gbogbo ilẹ̀ tó wà láyé Ọlọ́run ọba lónìí. Ilẹ̀ Benin wa yìí náà tọlọ́run ni, ìlú òyìnbó náà tọlọ́run ni, Nàìjíríà náà tọlọ́run ni. Àmọ́ ńgbà tí ó jẹ́ ló Mẹ́kà lásọ Alukur'ani kalẹ̀ sí, Mẹ́kà mọ̀ yàtọ̀ o, ó di Ummul Qura, ó di ìyá fún gbogbo àwọn ìlú. Mẹ́kà bó tilẹ̀ wú kọ́ta ó máa gbórí tó, ọlá Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ ò ní kò níbẹ̀. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, Alukurani ni o. Àwọn òṣìṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ làwọn náà pọ̀, ìlú wọn náà gba tírà. Ànábì Musa gbà, Ànábì Isa gbà, Sufi Ibrahim wà, bẹ́ẹ̀ là ní àwọn ànábì míì náà. Àmọ́ akẹ́yìndé gbàgbọ́n bá a ti máa yin Ànábì wa Muhammad, òun la sàlùkùránì kalẹ̀ fún. Ẹ dákun, irú ànábì wo lójú ànábì wa ló dàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ààrẹ yìí tó lọ́lá tó rí ọlá ayé ju Ànábì wa Muhammad lọ, ààrẹ yìí tó nípò. Àmọ́ ẹ wí fún mi, ta ló tó Ànábì wa Muhammad nínú wọn? Káṣẹ́ni máa sọ àwọn ẹ̀dá tó kù. Nítorí kíni? Òun la sọ Àlùkùránì kalẹ̀ fún. Bẹ́yàn bá ń gbàgbé ipe Kùránì lọ́lá àbí ò lọ́lá, ó lajú ńlẹ̀ kò fi wòran ni, báyọ̀ ó sì létí kò fi gbọ́rọ̀, báyọ̀ ó sì lọ́kàn kò fi ro nǹkan kan, kò fẹ́ yàtọ̀ sẹ́ranko. Torí ọlá Alukur'an, ọlá tó hàn gidi ni. Ẹ rí i pé nígbà tá a ní afẹ́kà àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́ tó ń sọ nípa ọlá tí alukur'an ní, Yóò mọ yàlùmí lẹ́nu gbé ọ tó tún ní ìdíkà tó sọ yẹn ni, torí gbogbo ẹ̀yẹn ọlá Kùránì ó ti hàn káàkiri. Àdìsí alákọ̀ọ́kọ́ òun lẹ́gbọ́n yẹn. Àdìsí ẹlẹ́kejì, Anas ibn Malik ló gbà wá. Bẹ́ẹ̀ bá wọnú Sunan Ibn Majah, ẹ̀ rí àdìsí yìí ń bẹ̀. Èyí náà ó dáa kí mi àtẹ̀yìn ká mọ ibo làwa náà wà lára Ọlọ́run. Mẹ́rin báyìí sì máa mọ ibi tó wà lára Ọlọ́run, ibo ló wà lára Al-Qur'ani, ibẹ̀ ni kó wò. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna lillahi ahalina minan nas. Ẹ̀jẹ̀ tí ẹ gbọ́ kó lọ dá yín lójú o. Ọlọ́run ọba adẹ́dà ó ní àwọn tiẹ̀ nínú ènìyàn. Àtẹ̀mí àtẹ̀yìn Ọlọ́run náà ló ní gbogbo wa. Bẹ́ẹ̀ ni, àmọ́ ẹnìkan wà, ẹ̀ṣà ẹ̀dá ni wọ́n lára Ọlọ́run nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba dá. Àti Ànábì sọ̀rọ̀ yìí, ó yà àwọn sàábé lẹ́nu. Qalu ya Rasulullah, wọ́n ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, man hum, wí fún wa tẹ́lẹ̀ àwọn ẹ̀ṣà ẹ̀dá tó jẹ́ tọlọ́run nínú ẹ̀dá Ọlọ́run. Ànábì ò lọ jìnnà, ó ní hum ahlul Qur'an, àwọn aláàlú Qur'an ni, ahlullah, àwọn ní ẹni Ọlọ́run, wa khassatu, àwọn sì ní ẹ̀ṣà ẹ̀dá nínú ẹ̀dá Ọlọ́run lára Ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Ẹ̀yọ́ mọ̀ ya, mo fi ní bó bá fẹ́ wo báwo ló ti rí lára Ọlọ́run, mọ̀ bíra rẹ báwo ló ti rí lára alukur'an. Tó o bá jẹ́ nìkan tó máa yẹ alukur'an, ó kẹ́kọ̀ọ́ alukur'an, ó gbìyànjú ẹ̀kọ́ yẹn yé ọ, ó ń ka, ó ń gbọ́ àwọn tí ń ka, onífẹ̀ẹ́ wọn, ó ń tì wọ́n lẹ́yìn, ó fi wọ́n ṣe yẹ̀yẹ́, ọ̀nà owó wúrò yìí tí àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe ń ná yìí náà, nítorí àgbéga ló jẹ́ fàlùkùránì. Bó o bá ti ń jẹ yẹn, ipò rẹ lọ́dọ̀ Ọlọ́run pẹ́kipẹ́ki ni, ẹ̀ṣà ẹ̀dá ni ọ́ nínú àwọn ẹ̀dá Ọlọ́run. Tó o bá ti sínú àwọn ẹni tí wọ́n jẹ́ alùkùránì, wípé wọ́n tún ń gbìyànjú, wọn wá àkókò tí wọ́n fi ń há alukur'ani sórí. Gbogbo àwọn eléyìí, àwọn ni ahlullah, àwọn lẹni Ọlọ́run olúborí ẹ̀. À ń kà á bẹ́ẹ̀ ni, à ń gbọ́ bẹ́ẹ̀ ni, à ń sọ fáwọn èèyàn fi ń ṣe wá sí bẹ́ẹ̀ ni. Àwọn tá a wá mú alukur'ani lò, tá a mú alukur'ani gẹ́gẹ́ bí notice pé òun láwò láti sọ pé ibi yìí ló yẹ ká gbẹ́sẹ̀ sí, a gbọ́dọ̀ gbẹ́sẹ̀ sí bí yìí, èyí ló yẹ ká jẹ, èyí ìbáyà a gbọ́dọ̀ jẹ, èyí ló yẹ ká wò, èyí a gbọ́dọ̀ wò, èyí ló yẹ ká gbọ́, títọ̀hún yẹn a gbọ́dọ̀ gbọ́. Wọ́n mọ alukurani bẹ́ẹ̀ pé Ọlọ́run kẹyìn tó dá ayé ẹ̀, báwo láti lo ayé, ó ṣàlàyé rẹ̀ fún wa nínú alukurani. Gbàtí àwọn onímọ̀ ṣe ewé tá a lò, wọ́n sọ báwo láti lè wé ọ̀hún, nígbà wo la lò. Gbàtó òyìnbó náà ṣe mọ́tò, ó sọ fún wa pé yìí ẹ̀sánsì ló lè lò, títọ̀hún yẹn gasoil ló lè lò. Bàbá wa dà pọ̀, yóò dàrú yìí náà ni. Àwọn ẹnìkan wà tó yẹ pé kí lọ́lọ́run wí, báyìí lọ́lọ́run wí, wọ́n fẹ́ mọ tẹ̀lé ni. Àwọn eléyẹn náà wọ́n lè mọ̀ mọ́ Kùránì ká. Mo fẹ́ tiẹ̀ jẹ́ pé ó dá mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí kó má lè ka alukur'an. Àmọ́ lẹ́yìn yẹn kéèyàn gbọ́ alukur'an kó sì dúró láti fi ṣiṣẹ́ ṣe, ó lè lè láwùjọ tó wà. Àmọ́ gbìyànjú ó fẹ́ lo ohun tọ́lọ́hun sọ nínú alukur'an yẹn. Sọlọ́run lórí tìǹà ò dá, bẹ́ẹ̀ ni kò fẹ́ súnmọ́. Ọlọ́run ló lè rọ́ ò dá, bẹ́ẹ̀ ni kò fẹ́ purọ́. Bẹ́ẹ̀ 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 lọ nínú tí Ọlọ́run pàṣẹ rẹ̀ nínú alukur'an, ó dúró láti ṣe. Ohun tọ́lọ́run kọ̀ ń pé kò dá, ó dúró láti jìnnà sí. Irú àwọn eléyẹn náà, hum ahlullah wa khassatu, ẹni Ọlọ́run ni wọ́n, ẹ̀ṣà ẹ̀dá Ọlọ́run sì ni wọ́n lára Ọlọ́run. Àdìsí ẹlẹ́kejì nìyẹn. Ẹlẹ́kẹta, àdìsí Abdullahi ibn Mas'ud ni, kọ́lọ́hún kó yọ́nú sí. Bẹ́ẹ̀ bá wọn Sunan Tirmizi, ẹ̀rọ àdìsí yẹn níbẹ̀.
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó fẹ́ sọ ọlá tí ń bẹ fún alukur'an kíkà rẹ̀ sallallahu alayhi wa sallam. Anabi man qara harfan min kitabillah falahu bihi hasana. Ẹni bá ka harafi kan nínú tírà Ọlọ́run alukur'an, àyàfi ẹyọ, harafi ẹyọ kan, lẹ́tìrì kan, yóò gbalada. Wal hasanatu bi ashri amthaliha. Dáadáa tá a sì ní yóò jẹ́ tiẹ̀ yìí ìlọ́kù mẹ́wàá ẹ̀ ní. Ọ̀ká harafi kan ó gbalada mẹ́wàá. La aqulu lakum harf, la aqulu lakum alif lam harf, walakin alifun harf wa lamun harf wa mimun harf wa mimun harf. Ànábì ní ẹ gbọ́ dáadáa o, ọ̀rọ̀ tí mo sọ yẹn lálàyé o. Gbà mo ń sọ fún yín pé ẹni bá kára fi kan nínú Al-Qur'an, ìtumọ̀ rẹ̀ kọ́ ni pé wọ́n tó bá bẹ̀rẹ̀ Suratul Baqara lápèjúwe àbí Suratu Ali Imran lápèjúwe, tó fẹ́ ka alif lam mim, aráàfin mẹ́ta ló wà ńbẹ̀. Gbogbo yẹn ò tí ì jẹ́ aráàfin kan, aráàfin mẹ́ta ló wà ńbẹ̀. Tó bá sọ alif lásán, ó ti ká aráàfin kan, ó ti gbọ́lá dàbí mẹ́wàá. Tó bá sọ lam, mẹ́wàá míì tó kún. Tó bá sọ mim, mẹ́wàá míì tó kún. Ànábì ní ẹni bá ká aráàfin kan, ládàá yẹn ni ó jẹ́ tiẹ̀. Ànábì wa ń ṣàlàyé pé ẹ mọ́ làgbọ́ yé pé alif lam mim aráàfin kan ní gbogbo ẹ. Àbírú bẹ̀rẹ̀ Suratu Maryam, yẹ pé àwọn aráàfin náà bíi márùn-ún lọ́lọ́run tó papọ̀ síbẹ̀ fi bẹ̀rẹ̀ rẹ̀, àtìmí náà tó jẹ́ méjì, irú Yasin. Ọ̀kankan aráàfin ní dúró dúró pé tẹ̀yìn bá ti ka ó gbà ládàá ẹyọ kan, ládàá yìí á wà multiply ẹ̀ fún ẹ lọ́nà mẹ́wàá, yóò dàbí pé iṣẹ́ mẹ́wàá ló ṣe. Bí wọ́n bá gbọ́ yẹn, lúwọ̀ tó ma Alukurani ká, èmi ò mọ ohun tó kù tó ọmọ retí o, tí bá ṣe pé kó lọ kọ́ ẹ̀kọ́ Alukurani kíkà. Bẹ́ẹ̀ ni, tí bá ṣe pé kó lọ kọ́ ẹ̀kọ́ Alukurani kíkà, òrò àfi tí ń bẹ nínú Suratul Baqara, torí àyà 276 ni. Bó tó bá wá ka jùzù kan lójúmọ́, àbúrò tó ráyè tó sì mọ́ Alukur'an tó ń ka jùzù mẹ́ta, jùzù mẹ́rin, tí lọ jùzù mẹ́wàá, wọ́n tó jẹ́ tiẹ̀ ní ládàá. Ẹ̀yọ́ mọ̀ ya nínú ẹ̀sìn Islam, bẹ́ẹ̀ bá jìnnà sí Kùránì, ó jìnnà sórí ayé rẹ̀, ó jìnnà sórí alikiyama rẹ̀. Kọ́lọ́n wà láàánú kó ka èmi àtẹ́yìn mẹ́ni tí yóò mọ iye alukur'an. Hadith ẹlẹ́kẹ̀rin, hadith Abu Umama Albahili, bẹ́ẹ̀ bá wọnú Sahih Imam Muslim, ẹ bá di tiẹ̀ mbẹ́. Ó ní sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul iqra'ul Qur'an fa innahu ya'ti yawmal qiyamati shafi'an li ashabi. Àti ma al-Qur'an ká, Alhamdulillah, ma wà gbé tì síbi kan, ma ká lóòrèkóòrè, ma ká nítorí pé kó lè gbọ́ kí l'Ọlọ́run ọba ń wí mbẹ́, ma ká nítorí kí Ṣètánì lè máa sá fún ọ, Máa kà á nítorí pé àdúrà ni tá a fi ń tọrọ oore, tá a sì fi ń láburú jìnnà. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára oore tí ń bẹ nínú mímọ̀ ka Al-Qur'an. Nígbà tó bá ti ń kà á, ó ti mú okùn ọlà lọ́wọ́, torí bó ti wà lọ́wọ́ rẹ bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ Ọlọ́run ọba adẹ́dà. Ànábì wa ni tẹ́bá ti wá ń ka Al-Qur'ani o, tó bá ti dà ìjọ alikiyama, Kùránì ó wà lẹ́ni tí ó sì pẹ́ àwọn tí ń kà á. Nígbà tó ṣe pé kò sọ́nà tẹ́dà ò ní gbégbá, yóò sì ṣe yìí náà ni yóò ṣe Ọlọ́run ní kúkúrú. Bọ́ọ̀ bá ti wá ṣe Ọlọ́run yọtí, bàbá ò ní wúlò, ìyá ò ní wúlò, ìyàwó ò ní wúlò, ọkọ náà ò ní wúlò, ọ̀rẹ́ kan ò ní wúlò, ọmọ ò ní wúlò. Kùránì ó wá dé. Eléyìí kò pa mí tì láyé, àmọ́ kà mí lóòrèkóòrè. Mo dé o, mo fẹ́ ṣìpẹ́ ẹ̀, Ọlọ́run wà fún Alukurani níyọ̀ǹda pé kó ṣìpẹ́ ẹni tí ń kà á láyé. Ẹ̀rí oríire mímọ̀ ka Alukur'an, àfikọ́lọ́hún kó gbà wá láyé kí ẹ máa ka Alukur'an. Yàtọ̀ sẹ́yìn tó fi ń kírun làwọn yìí o, Suratul Fatiha àtàwọn sura tó ń kà, báwọn àyà tó ń kà tó bá kírun bùjẹ́, àní fàyè ńlẹ̀ fún mímọ́ ka Alukur'ani lójoojúmọ́ ní gbogbo ìgbà. Nígbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ alálùkùránì tó fi jèrè oríire tí ń bẹ fún ẹni bá dìrọ̀ mọ́ Alukur'ani gidi láyé, bábánbárí rẹ̀ níjọ́ alikiyama. Lára oore yìí náà ni èyí tí a gbọ́ nínú hadith tí Abu Umamatul Bahili tí Imam Muslim tó mú jáde wá. Èèyàn mọ̀ ya nínú ẹ̀sìn Islam, ṣé yẹn nìkan lóore tó fẹ́ jẹ́ tẹni tí ń ka Kùránì lálùkìyàmọ̀ ni? Rárá, oore pọ̀ lọ tìyàntìyàn. Ọlọ́run má jẹ́ kí mi àtẹ̀yìn ká pàdánù oore yìí. Bẹ́yìn ò bá gbọ́ tó báyà yóò jẹ́ di ọ̀ràn fún mọ́, tó bá gbọ́ di ọ̀ràn ti bọ́ o. Àbámọ̀ nìkan ló kún wájú. Àwọn àgbà Yorùbá sì ní iwájú làá tàbámọ̀ sí, ṣèpalẹ̀mọ́ rẹ̀ láyé náà kálíkì àmọ́ ò tó dé. Hadith alákàrún, hadith Abdullahi ibn Amr ni, bàbá wọn sunanu Abi Dawud, ẹ̀rí yẹn náà. Anabi wa Muhammad ó ní tó bá di alkiyama, yuqalu li sahibil Qur'an, wọ́n máa sọ fún alal-Qur'an, ẹni tí ń kà dédé dédé dédé, iqra, ẹ̀yà bẹ̀rẹ̀ máa kà, wartaqi, sì máa ga, bó ti ń kà máa ga máa ga, warattil, wàá máa wá kà bó ti tọ́ àti bó ti yẹ, bó ti ń kà láyé tó ń gbára fi kọ̀ọ̀kan kọ̀ọ̀kan sáyé ẹ̀, tó sì ń rí ohun kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ń lò níbi kíkà alukurani rẹ̀, bó ti ń kà bẹ́ẹ̀ láyé, bẹ́ẹ̀ náà ni ó máa kà lónìí. Fa inna manzilaka inda akhiri ayatin taqra'uha. Ipò rẹ̀ bí tó fẹ́ gadé lónìí níbi àyà kẹyìn tó kà, bí tó dé nínú àyà yẹn, ibẹ̀ nípò rẹ̀ yóò ti jẹ́. Wọ́n gbìyànjú, wọ́n ka èyí tó pọ̀. Tó bá ti gbé láti Suratul Fatiha, ó bẹ̀rẹ̀ Bákọ́rà, ó kàn fi wá ń parí níbi Suratul Nasi ni. Ó wà lẹ́nu bẹ́ẹ̀ náà, ikú bá dé, ikú tó bá ọ lójijì, bí ó ṣe pọ̀ tó yẹn, bẹ́ẹ̀ nípò rẹ̀ ó sì pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kí ni wọ́n wá ń retí Wọ́n tó mọ Alukurani ká, inú gbèsè ayé wò ló wà? Gbèsè ayé lásán. Gbèsè ayé kíni? Gbèsè ayé lásán. Irú tí Kurani fẹ́ ṣe fún ọ, ibo ló ti rí? Ẹ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam. Èyí ń jẹ́ kọ́ gidi pé ká má fi Kurani ráre nígbà kan. Mò ń bọ̀ kí n jẹun tí mò ń ṣe bùṣe kí n tó wá ká tètè ká kó apàdà dé ìdìbò tó fẹ́ ṣe. Nítorí o lè ní yóò pẹ́ kọ́ máa pẹ́ mọ́, bí tó bá sì kárí ibẹ̀ ni yóò jẹ́ tiẹ̀. Ọba mi ń ṣọba alábòsí. Kọ́lọ́mọba láàánú kí ó wà pẹ̀lú wa, ká mọ iye Alukurani náà ju bá a ti mọ iye yìí lọ. Mọ jẹ́ Ṣètánì ó ráyè lára wa kó ṣe wá lẹ́ni Alukur'an láyé, ká lè jèrè látara Alukur'an níjọ́ alqiyama. Ẹ mọ̀ ya nínú ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bá a ti wí fúnra wa pé ọlá Alukur'an, ọlá tó pọ̀ tí ò lẹ́gbẹ́ ni. Má jẹ́ yẹn lẹ́yìn ó máa sọ lónìí. Olú ò ní sọ wú ẹ̀bù ṣe o, kọ́lọ́mọ̀ bala àánú kó tì wá lẹ́yìn àsì tó ń bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nípa ọlá tí ń bẹ fún alukur'ani tá ń ṣàlàyé rẹ̀ fúnra wa, àti ọlá tí ń bẹ fẹ́ni tí máa ń ka alukur'ani tá ń sọ fúnra wa, ọlá tó pọ̀ ni. Gẹ́gẹ́ iná ti mọ̀ ìpè díẹ̀ náà la máa sọ fúnra wa. Hadith márùn láti kà tí ń sọ fún wa nípa ọlá tí ń bẹ fún alukur'an àtọ́lá tí ń bẹ fẹ́ni tí bá ń ka alukur'an. Hadith tó kàn, hadith Abu Hurairah ni. Tẹ́ bá wọnú Sahih Imam al-Bukhari, ẹ̀rọ hadith yẹn níbẹ̀. Hadith yìí náà ó fún wa lákin fáwọn tí à ń ka alukur'an, ó sì ń sọ fún wa pé kí wọ́n jẹ́ pé àmọ́ ká bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí tó kọjá òun náà ti mẹ́nu bà yẹn nígbà tó ní wàrọ́ tìl ẹ̀rí ká bó ṣe tọ́ àti bó ti yẹ, kárafi kọ̀ọ̀kan máa jáde níbi tó yẹ kó jáde. Èyí Ànábì wa Muhammad sọlọ òjíṣẹ́ Ọlọ́run ń sọ fún wa nínú àdìsí yìí pé laysa minna man lam yataganna bil Qur'an. Àṣé kàkà alukur'ani ká máa dún ohun sí àti yẹn náà tún dáa. Bẹ́ẹ̀ ni ó dáa. Ànábì ní ẹni bá tiẹ̀ ń ka alukur'ani ẹni pé nǹkan ń ka bíi tíra lásán, bíi tíra geografia lásán, àbí tíra riyadiyat mathematics lásán, àbí tíra biology lásán, àbí tíra simple lecture, Ànábì ní kò sínú ìjọ tòun o. Ọlọ́wájọ rẹ̀ síwájú. Èyí ó yẹ kí apẹ̀rẹ̀ sákèsí kan pàtàkì látara àdìsí. Ànábì ní laysa minna. Àdìsí mò ń kà fún yìí, àdìsí Abu Hurairah ni ó wà nù Sahih Imam Bukhari. Ànábì laysa minna, kò sínú wa sẹ́, man lam yataganna bil Qur'an, ẹni tí kì í du ohun fi ka al-Qur'an. Àkọ́kọ́, ó yẹ kó yé wa pé àdìsí yóò túmọ̀ yìí pé ká sọ alukur'ani di orin tá a mọ̀ kọ, tó Ànábì ń ṣakọrin.
Lára àwọn táwọn kèfèrí fẹ́ lẹ́mọ́ ànábì lára nọ́mbà tán fẹ́ fà ànábì ni Ọlọ́run sì kọ̀ fún wọn. Àmọ́ allamnahu shi'r wa ma yanbaghi lahu, kì í torin lakọ, kò sì tọ́ sí kó jẹ́ orin ni ó mọ̀ gbọ́, ìlú ni ó mọ̀ jó. Kámsọ̀ Kùránì di orin torí tọ́lọ́hún. N tàdí sì ń sọ fún wa kọ́ nìyẹn o, wípé ká dùn ohun pẹ̀lú Kùránì ká sọ́dọ̀ orin. Ẹ̀rí ká mọ̀ wájú, tá mọ̀ lùlù sí, tá mọ̀ mérí àfáàní ó mọ̀ jó láwọn ọmọ Kùránì kọ́ ẹ̀ bàjẹ́ ni. Ẹni já kíyèsí kan. Lára kíyèsí yìí ni pé àwa tí Ọlọ́run fún lóhùn, Ọlọ́run ló ní gbogbo ohùn náà, irú èyí tèmi náà fi ń sọ̀rọ̀ yìí ohùn ni. Àwọn tó àwọn kan dùn tí ń jẹ́ bọ̀ Ọlọ́run lára tiwọn. Tó àwa tí ohùn náà ò tẹ́ mìrìnmìrìn ká fi mọ́ jáná sí orí mi náà wà tọ́lọ́run ti fà náà tá a ti dúpẹ́ lé lórí. Amẹ́yìn tọ́lọ́run fún lóhùn yìí, ó dákẹ́ lu ohùn yín, ẹ tún ohùn náà ṣe kó jẹ́ torí Al-Qur'an. Ẹ gbìyànjú kíkárí mi mọ́ wọnú ẹ̀. Èyí tó wá burú tó mi kẹ́ lákèésí ẹ̀, àdìsí mú nǹka yìí náà tó lẹ́rìí o fún yín. Ẹ mọ̀ torí pé ẹ fẹ́ dun ohùn fún Al-Qur'an kẹ́ ẹ mọ̀ wá kàkàkúkà. Ẹ̀yọ́ mọ̀ ya láwọn àfáà lọ́rọ̀ yìí fẹ́ bá wí jù tó fẹ́ dun ohùn fún Al-Qur'an. Abáàtì kàlùkùránì àwọn sábẹ́rì gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad, yóò sì kú bẹ́ẹ̀ dọ̀la. Tartil Qur'an kò dàrú. Báwo gbogbo kìráà mẹ́wẹ̀ẹ̀wá náà ni ó máa lò máa parọ́ rẹ̀, àmọ́ mọ́ kàkàkúkà. Aráàfin tí ó jáde lórí ahọ́n báyìí mọ́ lọ gbé sọ́nà fún ibẹ̀ kọ́ láyé ẹ̀. Gbogbo èyí táwọn yìí a sì ń kọ́ ni Quran. Gbogbo tẹ̀yàn ń gbọ́ bóyá fún wáàsí bóyá fún tají, àmọ́ gbogbo ẹ̀kọ́ ni ó kọ́ bó ti kàlù Kùránì o, bẹ́ẹ̀ kọ́ o. Ó gbọ́dọ̀ láfa àwọn ajú ẹ̀ ni, ó jókòó àfa ọmọ ìyanu ló mọ wo ẹnu ẹ̀ ló sì mọ dẹ́tí sí ohun tí ń kà fún ọ. Bẹ́ẹ̀ ni ó burú lónìí, kàkúkà láǹkà ẹ mọ̀jà kúrọ̀ tán ara wa jẹ́, kàkúkà ló pọ̀ inú Kùránì táǹkà, kàkúkà ló pọ̀. Ìwé ràfin tí ṣe dá wà nú ẹ̀ ayọ̀ tí dà yẹn kò yóò yí túmọ̀ Àlùkùránì padà. Ibi tó yẹ ká fà á ní fà ń bẹ̀, Kùránì kọ́. Ibi tó yẹ ká fà ibẹ̀ là ń fà, ẹ̀ bàjẹ́ ni. Pàtó Ọlọ́run sọ nínú Alukurani parí suratu Duha wa fa amma bi ni'mati rabbika fahaddith. Bó o bá ti wá ń ka fa amma bi ni'mati rabbika fahaddith, kàkúkà ló ń kà, Kùránì kọ́ lè yẹn. Fa amma bi ni'mati rabbika fahaddith ló wà ń bẹ̀. Kàkúkà pọ̀ lónìí nínú táǹkà torí pé a fẹ́ dun ohun yìí náà ni. Bẹ́ẹ̀ ni Ànábì tọrọ lọ́dọ̀ wa pé ká dun ohun fún Al-Qur'an, àmọ́ ká má kàkàkúkà. Kàkúkà ló pọ̀. Bẹ́ẹ̀ mi náà ń bẹ́ẹ̀ nu yín láwọn tí Qur'an ò tí ì dán lẹ́nu wa, ẹ jẹ́ ká padà sẹ́yìn ká lọ kọ́. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá ti ń fi ara kan fi pé ara fi mi ìdílé bá ní yóò mú tùmọ̀ mi wá. Ẹ múra o, láwọn tá a la à ń ka Qur'an yìí, ìta ń kà ló kàkúkà ló pọ̀ jù. Àìmọ́ sì wà láàrin náà nítorí pé bó bá lẹ́yìn mọ́mù tó ń kírun fún yín lóòótọ́, kì í ṣe gbogbo nǹkan ló ṣe é túnṣe nínú Alukurani tí mọ́mù ń kà. Àwọn mi wà ó rọrùn láti túnṣe tó bá jẹ́ pé ẹni tó gba Kùránì ẹ̀ níbi tó yẹ ni ló ti gbà bó ṣe tọ́ àti bó ti yẹ. Tí wọ́n bá pè sákìyèsí ọmọ, àmọ́ bó bá lọ pé ìmọ̀mù náà sá ìmọ̀mù mi sákìyèsí, ó da gbogbo ohun tí ń kàrú nìyẹn. Kò mọ bí tó ti ṣiṣẹ́, kò mọ́. Ẹ dákun, ẹ já padà sẹ́yìn o. Láwa imam tá ń fìyàn kírun, láwa jánásì tá a nídìí ohun Ọlọ́run fún wa, alhamdulilayi, ìkẹ́ Ọlọ́run ni. Kódà èmi máa ń wí fáwọn tí wọ́n lóhùn tí wọ́n yìí tún ohun wọn ṣe.
Òun wà, òun wà, òun wà tọ́lọ́hún fún ọ, tún òun yìí ṣe ìkẹ́ Ọlọ́run ni, mọ́jọ́ ó pamọ́ sí ọ lára. Kárí mi ni ó gbìyànjú mọ́jọ́ ó wọnú ẹ̀. Àmọ́ àkẹ́kọ̀ọ́ ẹ̀ ni ẹ̀rí àkọ́ni wọ́n ní pé náà mo mọ Kùránì kà gan ni o, nǹkan kọ́ tẹ̀síwìdì ni o mọ Kùránì kan kà, ọ mọ̀ ká bẹ́ẹ̀ ni ọ mọ̀ ká kẹ́kọ̀ọ́ yẹn fi kún, torí ẹ̀kọ́ yẹn lẹ̀kọ́ Alukur'an. Kọ́lọ́mù bá láàánú kó ṣe ń rọrùn fún wa. Èyí ni jẹ́ àdìsẹ́ ẹlẹ́kẹ̀ẹ́fà. Náà àdìsẹ́ ẹlẹ́kẹ̀ẹ́je, àdìsí Imam Muslim ló gba àdìsí yìí wá. Àdìsí tí Zuhuri òun náà gbà wá látọ̀dọ̀ Salim an abihi, ó ní Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní la hasada illa fi ithnayn, la hasada illa fi ithnatayn, rajulun ataahu Allahu al-Qur'an, rajulun ataahu Allahu al-Qur'an fahuwa yaqumu bihi ana al-layl wa ana an-nahar, wa rajulun ataahu Allahu mala fahuwa yunfiquhu ana al-layl wa ana an-nahar. Sallallahu alayhi wa sallam. Ẹ̀rígbà tá ń sọ̀rọ̀ kádùn fi ka alukurani lẹ́kan, gbà tá ń sọ̀rọ̀ àwọn tí wọ́n ń ka alukurani púpọ̀ púpọ̀ ní lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà, gbà tá ń sọ̀rọ̀ àwọn tí kurani náà kíkà rẹ̀ dá lórí ahọ́n wọn, bẹ́ẹ̀ náà ló yẹ ká sọ wípé àwọn tí wọ́n há alukurani sórí, tí wọ́n sì ń gbìyànjú tí wọ́n fẹ́ kó lọ kó lórí wọn, kí wọ́n má gbàgbé. Ẹ̀ mọ̀ ya nínú ẹ̀sìn Islam, bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tó mọ̀ ya alukur'an, ó gbọ́dọ̀ jowú irú àwọn ilé yẹn. Látijọ́ yìí àjọ kàwé ni, ó ti ra alẹ̀ kan sí Kútọ́nù, nkẹyìn tó kọ́lé tajà ṣẹ́bùṣe, kọ́dà ó tó wà lẹ́nu ilé kan tí ń kọ́ ní Paraku nísìn. Orí ayé bí a bá fún ọ tó tẹ̀ dààmú, ibo ni ó padà já sí? Èyí Ànábì ní èèwọ̀ ni. Ẹ má bínú orí láàrin ra yín, ẹ má fi bínú orí sáàrin ra yín, ẹ má jowú orí ayé tọ́lọ́hun ti fẹ́ nìkan nínú yín, àfi ìran èèyàn méjì. La hasada illa fi sinatayn. Èèwọ̀ ni ẹ má pẹ̀gàn ra yín. Àmọ́ bíi gíbítọ̀ làwọn olùmọ̀ ń pè, ẹ má jowú dáadáa tá a ṣe fẹ́ nìkan lórí ẹlòmíì bí ba ṣe nínú nǹkan méjì. Arákùnrin àbárábìnrin afúnà alukur'an, ó kẹ́kọ̀ọ́ ẹ̀, ẹ̀kọ́ náà yé ọmọ ẹ̀ka, ó ráyè fàlùkùránì, a máa gbọ́ bó ṣe tọ́ àti bó ti yẹ. A máa gbọ́ alukur'ani táwọn wéyìí, òun náà ní lára ẹ̀ náà ni a máa gbọ́ wá sí. Torí bí tá a ti ń mutí lónìí, kùránì náà ń dún sẹlòmíì náà létí níbẹ̀, ara yẹn kọ́ là ń wí. Àwọn afẹ́nitọ̀ ń la alukur'ani yẹn, afúlówó tí fi ń ti alukur'ani lẹ́yìn, tí ń tàwọn tó gba alukur'ani lọ́wọ́ lẹ́yìn, òun rówó ná fáwọn lékéwú ní gidi, òrówó ná tó fi ń ṣètò kọ̀ǹkọ́ alukur'an, musabaqatul Qur'an al-Karim. Bí bá ń ka alukur'an, ohun rẹ̀ dùn, kíkà rẹ̀ sì dáa. Ah, wọ́n tó bá lóun mọ alukur'ani, ó yẹ wùjọ òun yẹn náà. Ah, Ọlọ́run tó bá fèmí náà Lówó a máa fi hàn lára alukur'an. Lọ́hùn tóun tèmi náà bá dùn báyìí, èmi náà máa ka alukur'an náà bí ti ń kà á. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ó dáa mẹ́rin bá fẹ́ jowú nǹkan kó má tayọ nǹkan méjì. Ohun àkọ́kọ́ ní alukur'an, fẹ́ni tá a fún tí ń kà á, ní ti ń kà á láàárọ̀, ń kà á lọ́sàn-án, ń kà á lálẹ́, gbogbo gbà ní fi ń ka alukur'an. Ohun èkejì, òun lówó tá a fún ọmọ ènìyàn tí sì ń ná síbi tó tọ́ àti ibi tó yẹ. Bá ti gbúròó iṣẹ́ Ọlọ́run níbì kan, ìyà kan jẹ mẹ̀kúnnù níbì kan, adébẹ̀ bí ṣe ń ná láàárọ̀ ní ná lọ́sàn-án, bẹ́ẹ̀ náà ní ná lálẹ́. Ah, ó dà kéèyàn jowó ilé yẹn náà. Ọlọ́run tó bá Fèmí náà lówó, máa fi ṣe dáadáa báyìí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó níyẹn ó dáa gẹ́gẹ́ bí dáadáa tó wà lára alukur'an àtọ́lá tí ń bẹ fún. Ẹ̀rí àdìsí tó kàn tá a ṣàlàyé rẹ̀ fúnra wa, àdìsí tí ìyá ńlá wa Aisha radiyallahu anha tó gbà wá ni, àti gbogbo àwọn kọ́lọ́n kó yọ́nú sí, kó sì yọ́nú sí gbogbo àwọn ìyàwó òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad tí wọ́n jẹ́ ìyá wa olùgbàgbọ́ òdodo. Àdìsí ẹ wá onú sọ yìí Imam Muslim ẹ̀rí bàtà ń sọ lẹ́kan ipe ó dá kẹ́yìn kọ́kọ́ alukur'an kíkà rẹ̀ kọ́ dán lórí ahọ́n rẹ̀, olóhùn ó sì ń lo ohùn rẹ̀ tí kárí mi ò wọnú ẹ̀. Àmọ́ wa bira wa tó àwa tí bá ti ń ka iná là ń ka, abẹ̀rẹ̀ sí máa kọ́ alukur'an nísìnyí kò tó ìjóṣù kan lọ, ṣé ká máa kà tiwa mọ́ ni títí tá a fi mọ̀ ọ́ kà tí ó fi mọ́ dán yẹn kọ́ là ń wí o. Wọn náà tún ní pìtì ẹ̀ látara alukur'an, òun kà mọ́ kò tí ì dán lẹ́nu rẹ̀, anabi jẹ́rìí sí. Aisha yàwó Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí pé qala rasulullahi sallallahu alayhi wa sallam almahiru bil Qur'an ma'a safaratil kiramil barara walladhi yaqra'u al-Qur'an wa yatata'ata'u fihi wa huwa alayhi shaqqu lahu ajran. Sallallahu alayhi wa sallam. Ẹ mọ́ tí lọ ìró ìdùnnú wà fẹ́yìn náà lẹ́yìn tí Kùránì tí dán lẹ́nu yín. Ànábì wa Muhammad ó lẹ́ni tí Kùránì rẹ̀ dá shamsham tí bá ń ka aráàfin kò há sí lẹ́nu, pípé rẹ̀ ó dọ́gba, ó kọ́ tẹ̀síwìdì ó sì yé, ó sì ń lò nínú Kùránì rẹ̀ tí ń kà. Ilé ma asafaratil kiramil barara, àtòun àtàwọn màláíkà Ọlọ́run tọ́lọ́run máa ń rán níṣẹ́ lọ rán níṣẹ́ bọ̀, tí wọ́n sì jẹ́ni tó mọ́ tó dáa nínú ẹ̀dá tí wọ́n tó jára pálẹ̀, ipò kan náà ni wọ́n wà, kò ní jìnnà sí wọn. Bẹ́ẹ̀ ni kò ní jìnnà sí wọn. Walladhi yaqra'u al-Qur'an, àwọn ẹni tí ń ka al-Qur'an, wa yatata'ata'u fihi, tí bá ń ka kọ̀dán lẹ́nu ẹ̀, wálé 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 ni, fili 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 ni, sẹ̀bísímẹ̀ sẹ̀bísímà sẹ̀bísímù, rọ̀bíkà rọ̀búkà ní ń kà, nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ ni, kò tí ì dán lẹ́nu ẹ̀, òun náà pàdánù. Lahu ajran, ládàá méjì lónìí, ládàá pé ń gbìyànjú síbi Kùránì kíkà, ń gbìyànjú ń sapá sẹsẹ kọ̀ dán lẹ́nu àmọ́ ń ka, àti ládàá pé tiẹ̀ ń ka Kùránì náà, jẹ́rìí pé òun náà pàdánù. Àmọ́ ẹ dákun, Kùránì tẹ́mi ń kà yìí, mo ti ń kà nísìnyí, ó jọ 20 ọdún lọ, ó jọ 30 ọdún lọ, Ojogójì ọdún lọ, kódà ó jẹ́ 50 ọdún lọ. Orí mi ò gbọdọ̀ tó mọ kàkàkùkà táwọn yìí tí nǹkan kan ò sì jẹ́ wá láhán. Ìyẹn kọ́ lànà bí n sọ mí o. Torí bẹ́ẹ̀ lómi ti ń ka Alukurani ẹ̀ láti bí ogún ọdún sẹ́yìn, bẹ́ẹ̀ náà ló tún kù tí ń kà á dì sí. Gbọ́dọ̀ Alukurani náà fi adán tó fi àmọ́ adà bí ọlá tó àwọn màláíkà ni. Ibo ló fẹ́ rí? Ẹja yìí wà, àkókò kù ńlẹ̀ fún wa. Àkókò wà. O ti ní 50 ọdún, 60 ọdún, o ti ní jù bẹ́ẹ̀ náà lọ, o ti lè kọ́ ẹ̀kọ́ Al-Qur'an. Alhamdulilayi, àdúpẹ́ lónìí, torí bá a bá sọ lọ wájú ká padà sẹ́yìn, ká dúpẹ́ fáwọn tó jẹ́ pé wọ́n mọ iye ẹ̀ lánàá, wọ́n ti fi gbogbo ayé wọn, wọ́n ti fọ ọ̀pọ̀lọpọ̀ nínú ayé wọn fi ṣe fàájì, fi ṣe ohun tí òun wọ́n ti pa lónìí sẹ́nu Al-Qur'an, wọ́n ń kọ́, wọ́n gbà fà, wọ́n sì ń gbìyànjú. Àwọn eléyẹn tí Kùránì ò tí ì dán lẹ́nu wọn, àwọn náà mọ̀ gbalada méjì, wọn ní pàdánù. Tọ́lá nítorí máa fi wọ́n fi wé ẹni tó jẹ́ pé ó jìnnà pátápátá sálù Kùránì tí ò tiẹ̀ mọ́ sí nǹkan, àbí títún fura rẹ̀ lọ́kàn balẹ̀ yìí pé náà àkókò dúkù ikú náà ò tí ì dé nísìn, àwọn ẹgbẹ́ ẹ̀ náà tí nǹkan òye mọ̀ ní kò síkú lójú ẹ̀, ojú ta ló ti rí kúrí. Ẹ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, èyí tí Ànábì wa Muhammad ń wí mi kì í ṣe fáwa. Kùránì táǹkà láti bí 40 ọdún, òun kan náà látún kà. Ah, ó bá tó sáfù sẹ́yìn mọ́mú mi tí máa ń ka Kùránì, ẹ̀mí rẹ̀ ó fẹ́ jáde kó lára rẹ̀, torí ó béèrè pé ah, Kùránì náà ní ń kà mí nǹkan mi, àbí Kùránì náà ní ń kà mí jáde Lárúbáwá náà ní fi ń kà, àbí èdè China, torí pàtàkòtò pàtàkòtò ló mọ̀ gbọ́. Ah, Kùránì yìí ṣe bẹ́ẹ̀, Kùránì dùn gbọ́, bẹ́ẹ̀ ni Kùránì dùn gbọ́. Ẹni tí ó máa túmọ̀ Al-Kùránì tí wọ́n máa ń kalẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ, ara rẹ̀ yóò sì máa wọ́ lára nígbà tí a máa ń ka Al-Kùránì dáadáa ni. Ẹ dákun, ẹ jẹ́ kí àwa tí àti ìmọ̀ yìí kàkà Kùránì kọ́ dán, ká lọ tún Al-Kùránì wa ṣe. Àwa kọ́ làdí sì ń bá wí o pé ẹ bí kò tiẹ̀ dán ìmọ̀ gbalada méjì, bẹ́ẹ̀ ni fẹ́ni tí ó tẹ̀tẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ kò tí ì dán lẹ́nu ẹ̀, ó sì fẹ́ máa ká kó máa ká, àbí ó tiẹ̀ ti kọ́ tipẹ́ náà, àmọ́ tó àláfíà kan bẹ lórí ahọ́n ẹ̀ tàràfíà ò lè jáde dáadáa. Àmọ́ wọ àfáà ni ọ́, onílé kéwú, kódà mùdírù ni ọ́, dìrẹ́tọ̀ ni ọ́, ìmámù ni ọ́, tó ń ka bó ti ń ka yìí, kàkúkà ló ń kà o. Wọ́n ò sí pẹ̀lú àwọn táwọn wí o, kódà o ò sí pẹ̀lú màláíkà láwọn tí wọ́n jẹ́ tọ́lọ̀ ń ránṣẹ́ lọ tí ń ránṣẹ́ bọ̀ tí wọ́n sì jẹ́ ní mímọ́ lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ alápọ̀nlé. Tó bọ́lọ̀ ń bá gbà ọ́ sínú àwọn ẹni tí ó gbàládá méjì náà, àfàánú Ọlọ́run. Nítorí pé ẹ jẹ́ ayíra padà sí Kùránì. Kùránì wa táǹkà ò dáa. Bẹ́ẹ̀ ni kọ́lọ́n bàláàánú kó ṣàánú wa. Àwọn táwọn wí yìí kí pé bẹ́ẹ̀ àwa náà ti mọ̀ ká tá a ríru ẹ̀ rí o. Àmọ́ ibi tá a bá ń kà á, tá táwọn tí à ń kà fún táwọn tá torí bẹ́ẹ̀ yẹn bá dá lọ́wọ́ ara rẹ̀ yóò mẹ́ni tó dáa jù lọ. Àwọn mọ àwọn ẹni tí wọ́n mọ Kùránì yìí jù wá lọ. Wọ́n tún kà á tó máa ń sọ pé imam báyìí bàbá tó kà báyìí ó tún dáa, bàbá tó kà báyìí ó tún dáa. Àánú mi gbà á àti nǹkan kù tó yẹ ká kọ́ lára Kùránì kò tí dàgbà jù. Náà ìmáàmù ni mi alhamdulilayi àbá ọ dúpẹ́ fọlọ́hún. Gbàtó jẹ́ ìmáàmù yẹn gbàndùn yẹ kó tó múra sí Alukur'ani rẹ̀ jẹ́ kó dán, jẹ́ kó dán. Èyí ni jẹ́ àkíyèsí tí mo fẹ́ pera wa sí látara àdìs yìí. Tó àdìs ní tá a bá gbọ́ ẹlòmíì ọkàn rẹ̀ tó máa ń balẹ̀ bí ẹni tí ò bá dán kò bá tẹ̀ dán ìmọ̀ gbalada méjì. Kì í jẹ́ ìwọ kọ́ náà ń bá wí o, tí tọ̀hún ẹni tọ̀hún tí Kùránì ò tí ì dán lẹ́nu ẹ̀, ó ti rẹ̀ bẹ̀ sí kọ́ Alukur'ani ni, àbó ti kọ́ ó ti pẹ́ náà, ó sì ń sapá ń sẹsẹ̀ ń sapá sẹ̀ sì ń ka, bóyá problem kan wà lórí ahọ́n ẹ̀, ó lè jọ òun ní ń fà. Èyí ni jẹ́ àkíyèsí tó yẹ kí a pera wa sí. Ẹ wá bí mi, Ngbà mo sọ nísìnyí pé Kùránì dùn gbọ́, Kùránì dùn gbọ́. Àdìsí kẹyìn yìí tó jẹ́ àdìsí ẹlẹ́kẹsàn tó sì jẹ́ ti kẹyìn nínú ìpàdé wa tòní, àdìsí Abdullahi ibn Mas'ud gbà wá ni. Abdullahi ibn Mas'ud òun ló gba àdìsí yìí wá. Bàbá ònú Sahih Imam Bukhari ẹ̀rí. Níjọ́ kan Abdullahi ibn Mas'ud, Ànábì wa Muhammad ó sọ fún pé iqra alayya, ka Kùránì fún mi kémi náà gbọ́. Ọ̀rọ̀ yìí ya Ibn Mas'ud lẹ́nu. Ó ní ya Rasulullah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, akra wa alayk wa alayka unzil, wí fún mi máa ka Kùránì kó o máa gbọ́, ìrẹ́ tí wọ́n ti fàlù Kùránì ránṣẹ́ sí. Qala na'am, Ànábì ní bẹ́ẹ̀ ni. Faqara'tuhu surata nisa, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ka suratu nisa, sura ẹlẹ́kẹrin nínú alukurani tá a bá gbé láti Fatiha, ẹ̀rí suratul Baqara ó di méjì, ẹ̀rí suratu Ali Imran ó di mẹ́ta, ẹ̀rí suratu Nisa ó di mẹ́rin. Olóhùn wa ń ka sura yìí fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad hatta ataitu ila hadhihi al-aya, títí mo kà á títí tí fi débi aya tọ́lọ́hun wọn bá ń sọ yìí pé fakayfa idha ji'na min kulli ummatin bi shahid wa ji'na bika ala haula'i shahida. Nígbà tí mo débi aya yìí, tọ́lọ́hun sọ fún wa yìí pé báwo ni ó ti jẹ́ níjọ́ alikiyama tí ìjọ kọ̀ọ̀kan wà pẹ̀lú ẹlẹ́rìí ẹ̀, á wá jẹ́ pé ìwọ Muhammad ló jẹ́ ẹlẹ́rìí àwọn àlìhùmọ̀ rẹ̀. Ànábì wa ni hasbuka al'an, ó ìrẹ́ Abdullahi ibn Mas'ud, èyí tó ka yìí ó tó, ibi tó ka dì yẹn tó. Faltafatu ilayhi, mo á bójú wẹ̀yìn, mo wo òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, fa idha aynahu tadrifan, Ànábì wa bẹ̀rẹ̀ sí máa dami ẹ̀jẹ̀ lójú, Ànábì wa bẹ̀rẹ̀ sí máa sunkún nítorí ohun tí àyà yìí ń wí. Ah, Ànábì náà ló fẹ́ jẹ́lẹ́rìí tiẹ̀ pẹ̀lú bó ti ń ṣe yìí, fura padà sẹ́yìn. Ẹ mọ̀ ya, èyí tí a mú wá lónìí nìyẹn nínú àwọn àsọlẹ̀ Ànábì wa Muhammad tó sọ̀rọ̀ fún wa nípa ọlá tí ń bẹ fún alukurani àti ọlá tí ń bẹ fún ẹni bá ń kà. Àtẹ̀mí àtẹ̀yìn tá àti mọ alukurani ká, ẹ má jẹ́ ó pẹ́, ohun gidi ohun ńlá ní bọ́ fún wa, ká tètè bọ́ sí ilé kéwú, ká tètè gbà wọn àfà tí wọ́n mọ̀ kọ́ àlẹ́ alukurani. Bẹ́ẹ̀ bá láwọn mọ́ nílé tí wọ́n mọ̀ tí mọ alukurani ká, àdánù ló jẹ́ fún yín o. Tó àwọn tó mọ̀ ká tí wọ́n yí ká, àdánù ló jẹ́ fún yín o. Ẹ padà sẹ́yìn. Gbogbo ẹ̀ náà wá dá, bàbá tí wá kà, bàbá tí wá mọ̀ tá ń ka, ẹ jẹ́ kó mọ̀ jáde nínú, kó mọ̀ jẹ́ nínú iṣẹ́ ọwọ́ wa. Bàbá rìn kó tọ́ka sí alukur'ani, bàbá gbọ́rọ̀ kó tọ́ka sí alukur'ani, bàbá máa sọ̀rọ̀ kó tọ́ka sí alukur'ani, bàbá máa jẹun kó tọ́ka sí alukur'ani. Nígbà yẹn láti lè jẹ́ ní Ọlọ́run, tá a jẹ́ ìṣàìdá Ọlọ́run nínú kur'ani. Èyí ni ò bá jẹ́ nígbà ṣókí. Atọ́rọ̀ fún àwọn tí ń ná owó ribiribi tí ẹ fi ń wò wá, Haji wa Abdulrazak, Haji Yakub, Haji Musa àti gbogbo ẹ̀yin tó kù náà, Ọlọ́run bá kó bá a san yín lẹ́san dáadáa. Ewé ńlá yín ò ní rú wẹ́wẹ́ o. Èyí tẹ̀ ń ṣe yìí dáadáa ni, ẹ fi jọ bàbá yín ni, ẹ jogún ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá ni, àwọn ọmọ òjogún èyí lọ́dọ̀ tìyín náà. Atọ́rọ̀ fáwọn tẹkinísíẹ̀ wa, láwọn onímọ̀ ẹ̀rọ wa tí wọ́n ń ṣe tẹ̀ fi ń ro abójútó àti bóṣe yìí, iṣẹ́ tó rí, iṣẹ́ tó easy kọ́ o, iṣẹ́ gidi ni. Ọ̀gbẹ́ tí ń tó ti ń dà yìí, Ọlọ́run kó bá a tó gbèsè ayé tiwọn náà. Tó àwa náà táwọn wá gẹ́gẹ́ bí àwa àfa àwa imam, Ọlọ́run kó bá kó tsàwa náà lára Kùránì, kó wọ́n jà wà lọ́tọ̀ kí Kùránì wà lọ́tọ̀. Tó ìyẹn náà ló ti pọ̀jù lónìí. Ọlọ́run wọ́n ṣe tìta ní òórá yìí lára wa o, abẹ́ ẹni Ọlọ́run. Ìlú wa Benin, Ọlọ́run jẹ́ lu yóò dàrú. Èyí táwọn ìjọba náà ń ṣe ní dáadáa tó, Ọlọ́run mọ́ da wọn dá tí wọ́n lẹ́yìn lórí ẹ̀. Èyí tí wọ́n ń ṣe léyìí tí ò dáa, bá wa tó wọn ṣe. Atọrọ fún àkójọ àgbà Union Islamic nílùú Benin, Ọlọ́run àwọn náà ń gbìyànjú, Ọlọ́run tì wọ́n lẹ́yìn. Ibi tó tí wọ́n náà kù sí, Ọlọ́run abẹ́ ẹni bá wa tó wọn ṣe.
Àwọn tí wọ́n jẹ́ alámòjútó alukurani ní láyè kọ̀ọ̀kan láyè kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan nílùú wa Benin àti gbogbo àgbáńlá ayé, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ tiwọn náà ó dàrú. Ọlọ́run ṣèmi lẹ́nu Kur'an kó ṣẹ̀yìn náà ní alálù Kur'an wala àjẹkọ̀tù Ọlọ́run. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.